Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Aládùúgbò títí ti dé o, ọmọ Zazu ọpẹ́ tún ti dé o, olúwa yìí sì rèé o, ó pọ̀ like father like son, ó pọ̀. Ọmọ Badmus, ọmọ Lálọ́mí, zẹ̀kọ́ tó sẹ́rí ẹ̀ ìyí. I believe in God, my phone and sub. Any disappointment is a blessing. Ó tún ti dé o, ọmọ Zazu ọpẹ́ ni o, ó pọ̀. Ọkùnrin lògìdán máa ń bí ó ṣáà ti rí ọmọ ọ̀kà, ọmọ ọ̀kà ẹ̀ easy ni, easy ni, ọpẹ́ ọpẹ́ Yẹmi easy, ó tún ti dé o. Ọmọ Badmus, ọmọ Zazu, ọmọ ọ̀kà káì ẹ̀. Tàwọn tí ò rò ń jẹjẹ ẹ̀fọ́ aláìní ló ń jẹ.
Somebody say Zazu. Somebody say Okotua. Somebody say Okotua man now. Somebody say give me one big Bocano. Hello. Is there? Ladies and gentlemen, Zazu will just say one thing, he's gonna say a thing, a word or two, then he wants one word from Zazu, ladies and gentlemen.
Ìbàdàn sí gbogbo ìta jẹ́ńdà. Zazu, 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 ọ̀gbẹ́jà. Adúlé kọ̀lẹ́gbẹ́, ọ̀rẹ́ ìwà fẹ́ẹ́ o, yahoo ló yàtọ̀, ọ̀gbọ́n Zazu, ọ̀gbẹ́jà, ọ̀gbẹ́jà, àwọn tí ó ń bẹ̀rù, ọ̀gbẹ́jà, àwọn tí ní ìgbà tí ó wà ní o, òun àkàlùkọ́lù yóò bá wọn ló bá lò ó oṣù tó bá wà lọ́wọ́ wọ́n máa pè ní kọlù káàlà yìí àjẹdà wọ́n ti kó báyìí o. Àlàyé mi sí ọ̀tọ̀là ọlọ́wọ́ ìyọ àlàyé mi ti kó báyìí o.
Ẹ support àwọn ọ̀dọ́.
Seba. Oya, oya nígbà tí lójú, lójú. Kálá, kálá. Wúwọ́gbà, wúwọ́gbà. Má yọ fóònù ní fóònù ṣáà o, má lọ ní ọ̀sán káwọn ọ̀dọ́ Zazu, Zazu, Zazu. Lójú, rọjú, má rẹ́rìn. Are you not Sami? Ladies and gentlemen, coming to perform right now. Ladies and gentlemen, but right now in the city of Ibadan, for the Progressive Youth Award, ladies and gentlemen, welcome Zazu!
Aládùúgbò.
Ilé tí ìjọba ìgbèrú gbèrú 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 Ìbàdàn lọ́pẹ́bí. Gbèrú gbèrú ṣe bàbá àmọ́ Ìbàdàn. Ìbàdàn ṣé àgbọ̀ mọ́pò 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 mọ́pò. Òyò lọ́wọ́ ní kí má kí ẹ. Nínú Ìbàdàn, nínú Ìbàdàn. Ìbàdàn lóde sábì sáà ó máa sábì máa wọ̀. Oníbàdàn fún yẹn ọmọ Ìbàdàn. Zazu, Zazu, Kòkòtà, Ṣàwọlé Jọ̀ǹbó, ẹ̀yin ọmọ Ìbàdàn, sínú pẹ̀lá ló gbé mi wá bí o, àwọn ọlọ́gbẹ́ mi jọ̀wọ́ o, sẹ́tàwọn àbúrò ẹ̀bẹ̀ o, Ṣàwọlé Jọ̀ǹbó, wọ́n lọ bọ́jọ́ mi sọ ọlọ́pàá sẹ̀. Kí ló dé ẹ̀yin ọmọ Ìbàdàn ẹ̀sẹ̀? Ẹsẹ̀ ẹsẹ̀ tó ẹsẹ̀ wàá ṣe eré gbẹ́bí kàlàyé ọmọ wèrè ọmọ wèrè wèrè níjẹ èmi wèrè lórí ọmọ àbí yé. Sinapala ọlọ́wọ́ ìjọ Sinapala àbúrò bẹ àbúrò bẹ kúkú tó mọ̀ mọ̀ èmi ni wèrè olórí ìdààmú àdúgbò yìí wàhálà mi fi sàn ó dé kábà nítorí ìjà òun lọ́wọ́ Sàwọn tẹ̀gbọ́ Sinapala Sinapala olówó ìjọ Sàòní sẹ́kà wọn kòkòtò wa wọ́n máa náwó bí ẹni tẹ̀wé èso lè kọ́ ló fi Jésù wọ́n náà máa fi Owó wọn ló ti ṣe ṣe o, bóyá kẹlẹ́ sọ̀rọ̀ ṣe o. Àbúrò ẹ̀bẹ̀ o, Zazu, Ìbàdàn youth, youth progressive, youth progressive, ẹ̀ẹ́dẹ̀ sì máa ríran o. Èmi ni òrò lórí wọ́n gbéyàwó ọlọ́fẹ̀ẹ́ dọ̀tun, ìwà tó yẹ kó gbéyàwó ẹ̀ lórí. Mílíọ̀nù ọmọ Ìbàdàn, mílíọ̀nù ọmọ Ìbàdàn, báwo ni ìjọba kò rí? Bàtà yahoo, súpẹ̀mbẹ̀, èwò tí mo rà, àlìkò tó skul, àlìkò tó skul, bàtà Jésù ló máa wọ̀ lọ skul, súpẹ̀mbẹ̀ bàtà yahoo. Sàwé tẹ̀kọ́, wọ́n lọ fẹjọ́ mi sọ ọlọ́pàá, wọ́n lọ fẹjọ́ mi sọ ọlọ́pàá, wọ́n ní mo ní kálá. Èmi ọmọ ìjọba, èmi ọmọ ìjọba, èmi ọmọ ìjọba. Àníbọ̀ wá jà lè, àníbọ̀ wá jà lè, for security purpose.
Ó pọ̀ létí, ó yẹ kẹ́ tí máa gbọ́. Portable, Bàdó, bẹ́ẹ̀ni kábáyé.
Bado snap, pepper snap, many many wey dey one left. Rẹpẹtẹ, unruly, Badoli, Big Prime gbé mi débẹ̀, Bábẹ́jẹ́, Asarayo hip hop, more folks cannot keep up, bitch I be going non-stop, Zazu, she, Aka, Tẹ́sójú ẹ̀, tẹ́sójú ẹ̀ bí tálákà, yeah, Gaza, ẹ̀jẹ̀ lójú bí Tabacha, nújú pa, níjú pa, má rẹ́rìn, kálá, dájú, wúráìkà.
Zazu, Òkòtà, ọmọ rẹ̀ tó wù wá wọ́sù, ibi tí wọ́n ti ń kó káàdì o. Lọ́mọ pèlè pẹ̀lú. Zazu, Òkòtà, àdúgbò sí wà nínú.
Orin mo fi ń kàwú.
Yahoo boy Ìwé síríìtì.
laptop. Ó ń kówó lọ Zazu bìzàbìzà o. Kàkàkàkà okòrí, okòrí ìpínlẹ̀ ìjọba yìí. Jẹ́ ká jọ sẹ́ o. Okòrí ọ̀bá dànsá o. Sẹ́kà wọn wèrè níjó. Zazu.
Ìwé síríìtì lórí ìjọba yẹn. Àkọ́yún sọ.
Ṣé tí mo wà ní ìjọba?
Ó tún ti zẹ̀ o.
More music at NigerWide.com. More music at NigerWide.com.
God bless you, God bless you, God bless you. Tí a bá yà, ọlọ́wọ́ ìwé. Jàpátá sẹ́yà, òun ò jápa. Ìṣàkóso yìí ti bá padà tàbí o. Ẹ wá, àwọn yìí tì ní ká sọ̀pọ̀tì o. Dábàá ti lè sọ̀pọ̀tì wa. Tó bá lówó lọ́wọ́, kò máa hẹ́pù o. Àwọn tí wọ́n bẹ̀rẹ̀ àṣẹ́kẹ̀ àwọn àbúrò ẹ̀bẹ̀. Àwọn ọlọ́jọ́ wa débi tá wà yìí. Tó o ṣàtù, bísàbísà. Kàbírù Arẹ́gbẹ́ṣọlá, God bless you boss. Ọmọ máa ní kí ẹ ṣe. Progressive youth, progressive youth. Ológo bìsàbìsà. Ẹ má bàbí jẹ́ bẹ́ẹ̀ ṣe bàbá yẹn jẹ́ o. Àwọn ìjọba wà ń bí o. Làjú ẹ o. Tó o bá dé má gbọ́n wà gbọ́ o. Má bàbí jẹ́ o. Zazu. Honorable Ismail Ahmed, Ajani Ismail Ahmed, God bless you, boss. Oh, hello, God bless you.
At the Progressive Youth Festival, it's Youth O'Clock. God has created an opportunity for us to rewrite the story of this country, and I believe the youth has the power, you know, to decide who their leaders should be. The resources that God has put on our land cannot translate to economic results. Why? Because we require leaders, leaders with vision. And they say there is no leadership where there is no vision. So what we are doing is we are waking up the youth that everybody should participate in politics, not to run for any political office, but for them to stand up and participate in electoral process that elects our leaders. 2023 is for the youth to take position, and we have woken up and will stand by our words to elect our leaders Who that we are proud of that will take Nigeria to the next level. Thank you.
Yorùbá ní pé àbọ̀ ọ̀rọ̀ kò ṣe kí ni, àbọ̀ ọ̀rọ̀ ṣe kí ni, kò ká pọ̀. Kí ni àwọn afífún lẹ́yìn tí má lè rí ọ̀nà mẹ́ta tó bá sọ̀rọ̀ tá a wà sí tá a lè máa sọ pé àtàwọn àtàwọn bí àwa àwa lásán máa fún àwọn mẹ́ta yẹn ní 20,000 because a lè fi lè wá látàárọ̀ ká máa pariwo, ká máa lùlù, ká máa kọrin, ká máa jó, ká lè wọ́n mọ̀ sí tàbí wá bí. Ṣínà Peter sọ pé àsìkò àwa youth la wà yìí o, àsìkò àwa youth la wà yìí o. Èyí sọ pé you go crazy. Tí bá ní you go ẹ̀ẹ́dì ní crazy. Democracy náà pè é, but democracy yẹn wọ́n ti nílò kan tiwa mọ́ ìgbà. Àwọn fi ọmọdé joyè, wọ́n fi àgbà lò ó. Kò yẹ wọ́n fi ọmọdé joyè, wọ́n fi àgbà lò ó. Wọ́n fẹ́ máa lò gba tiwa mọ́. Ẹ́ wọ́n lò gba tiwa mọ́. Nísìnyí á pé kò ní bẹ́ẹ̀ mọ́. Tí bá rí ẹ̀rọ mẹ́ta lókè, wàá tún fi ìfọwọ́ ẹ̀kí ò bá tàtọ́ àtúgbò. Tí bá ní ló you know, you know, kí ló ní ẹ̀jẹ̀ ló sọ fún mi kó tó wá ní. Ẹ ká lọ, ká lọ. Nice, nice. Ẹ ẹ lábọ̀, wà kó bá. Eléyìí oṣù náà ní o, tó o bá gbà á. You know, ẹ bàbá mi, you know, you know, you know. Ẹ ẹ sọ fún wa ṣé you know ẹ kí ló yàrá bàbá mi kọ́ ló ẹ security.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.